Múṣẹ́ o. Àbílíbí bí orí dání sí là ń gbé o. But help me find joy in my heart. Help me find peace in my soul. 'Cause I found love in someone's eyes. Ọmọ ẹlẹ́sọ̀. Really love the way that you smiling.
Àǹtí, iṣẹ́ ìrìpọ̀ mi ń jò ní à lórí ẹ bọ́kẹ̀tì yìí ti fọ́.
Mi ò mọ, torí pé mo ń tètè lọ bí iṣẹ́ ní ẹjọ́ yá mi ń kéyìn.
Kẹ́mi wá tẹ̀pá ń bí ni ẹ bí kó bó ṣe ń ṣe ń sọ̀n jẹ́ àríkẹ́jẹ́ kẹ́ni tó fẹ́ pọnmi pọnmi.
Àwọn àti ìgbà wọn ò ní mọ̀ pé ó ṣe wọ́n ń jò.
Ẹjọ́ ọjọ́ tí kò mí o. Ike mi níbẹ̀ ọjọ́ tí kò mí. Ẹ gbèsè ń pọn mi.
Síwájú kò ṣe ẹni, kò ṣe ẹni, kò ṣe
Mo ti mí nìrẹ̀ tẹ́lẹ̀. Ó bá sọ fún ọmọ múlò mi jẹ. Àwọn aláràkà wẹ́n ẹ̀rọ máa ṣe àwọn adokọ́ adokọ́ ẹ kúrò níbẹ̀.
Síwájú kúrò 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 ní omi mi.
Ẹsẹ̀ ní
Ẹsẹ̀ mi bá pọ̀ mi o.
Ọ̀pọ̀ mi tiẹ̀ ẹ̀rọ ajáre tó jẹ́ ìgbé ọ̀dà ìjàre.
Ẹ Suraju.
Ẹ káàárọ̀, kí ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, kí ni mi lè ṣe irun ẹ? I have to be in my work. I have to go back to work. Kí mi lè ṣe irun ẹ jọ̀ọ́, mo ti létí. Kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀? Òwúrọ̀ lọ́jọ́.
Ṣáàtì mi náà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ ní respect. Ẹ filẹ̀ filẹ̀, Ọlọ́run àti ìbá aṣọ Ọlọ́run náà tó ṣe pàṣà. Ìwọ tó fine, tó ugly, tó burẹ́wà yìí. O tún lọ sí work náà, o ṣe báyìí, o ṣe báyìí, o kọ́ lọ pápẹ́ yìí. O kọ́ lọ́rọ́jọ yìí ni.
Ó dúró o.
Kí ló lọ́rọ́jọ yìí?
Bẹ́ẹ̀ ṣe ń wo mi. I'm going to work. Èsùn rẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ dàbí náà kí n lè ṣe irun ẹ kiri problem rẹ̀ kí ẹ ṣe fẹ́ tọrọ owó ni bí ẹnì ṣe ń jìnnà wọ̀ kí ṣẹlẹ̀ kẹfẹ́ kí ṣẹlẹ̀.
Kí ni ò lè ṣẹlẹ̀? Kí ni ò lè ṣẹlẹ̀? Suraju, mo rán ọmọ ń ṣe láàárọ̀ kùtùkùtù. Ọmọ yìí ti máa ń sọ̀rọ̀ ẹ fún mi tipẹ́. Pé o máa ń yọ ọ lẹ́nu, o máa ń disturb òun. Tó bá rí títì wàá máa bu. Bó o bu wàá bàjà. Bó o bàjà wàá fọṣẹ. Kí ló dé? Ṣé mi ò lè rán ọmọ ṣẹ́ mọ́ ni?
Ṣé ọ̀rọ̀ katakata àwọn ẹbí mi sọ̀rọ̀ nítorí náà ẹ ṣe dá mi dúró látàrọ̀? Wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ bíṣì nẹ̀nu, ẹ sọ̀rọ̀ unexpected ungraduated person. Ẹ má jẹ́ kí n da òyìnbó lẹ́jọ́ mi torí graduating is on my head. Ẹ jẹ́ kí n lè jọ.
Ìwọ lọ work. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ ṣẹ́? Débi lóhùn, ìwé mélòó gan ló kà? Èmi kàwé, èmi ò kà, mo tún kẹ̀wé gan. Mo kojú ìwé, mo kẹ̀yìn ẹ̀. Dúró, nígbà tí mo manage Ọbásanjọ́, mo lọ wà? Nígbà tí mo ṣiṣẹ́ pẹ̀lú Awólọ́wọ̀ àti Abíọ́lá papọ̀ lẹ́ẹ̀kan náà, níbo ló wà gbà yẹn? Òun ọmọ iṣẹ́ tèmi ti ṣe ni. Mo gbà fọlọ́, mo fẹ́ gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu ni. Mo fẹ́ gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu ni, òun ni mo ṣe ń tọ̀sán. Ọkọ mi ló ní pé kí n ṣíwọ́ ọṣẹ́.
Ẹ wo, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ dédé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, dédé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, àmọ́ ẹ manage, bẹ́ẹ̀ ṣe manage fún ẹ manage pọ̀pọ̀, ẹ manage watermelon, ẹ manage kọ́ńtì pé ọsàn, dédé náírà àmọ́ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ ń tà, dédé ẹ manage dédé bẹ́ẹ̀ ṣe kàwé yẹn. Ẹ wo, ẹ wò mí rè, oníyan rè dúró èṣù àjù rè o. I'm a protocol officer. I work with Total Entertainment. Ẹ lọ bẹ̀rẹ̀ mi.
Ẹ bá wọn tí àǹtí mi ẹ filẹ̀ ẹ̀dẹ̀ filẹ̀ mi àwọn ọmọ abẹ́lẹ̀ wèrè lélẹ̀ yẹn filẹ̀.
Ẹ n bá fún ẹ ní uppercut, bá fún ẹ ní uppercut, dédé ọlọ́pàá mi lẹ́kọ̀ọ́ ẹ̀kan arrest everybody. Ẹ jẹ́ kí ẹ dà mí dúró.
Ẹ ìwọ ò lè lọ Ìjẹ̀bú. Ẹ ẹ Suraj, Suraj, ẹ
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Suraju.
Mi ní kẹ́yìn náà já.
Ọlọ́run ní kó máa fi ẹ̀jẹ̀ sẹ́ ju handwriting wí yàkàyàkà.
Okay. Hi.
Good morning, sir.
Yes, how you guys doing?
Fine, sir.
Good. I really do not have much to talk about because we need láti wà níbí kan in another 30 minutes. But manager, mo need report gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní last week. I want the report.
Sir, as regard the reality show, we have done all necessary documents, we've done all necessary reports, and I will submitted it on your table for your perusal. A kàn fẹ́ kẹ́ go through it so that ẹ lè guide wa in one or two things that ṣe. Then our marketing team at the party, we had a meeting and then we scheduled a meeting with AZ Company for next week Thursday. But a fẹ́ kẹ́ tẹ̀lé wa lọ so that tó bá rí yín, a lè ní wait there, sir.
No problem. Just let me know the actual date ahead. Secretary, mo need a co schedule meeting for me in another 2 hours with all heads of department.
Okay, sir.
Good. I think that'll be all for now.
Is there any other thing?
Nothing.
All right then, I'll see you guys.
All right, sir. We need to see the marketing team too for us to have a clear conversation.
All right, sir.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn kò sínú ilé tí mò ń type.
Okay. Jẹ́ kó wọ bẹ́ẹ̀ because I like fún ọ̀gá ní report.
Kí lẹ sọ tán kẹ́ tó sọ yìí lẹ̀? Má pè mí lọ́rẹ̀ẹ́ ẹ láyéláyé ẹ̀ mọ́, olóṣì, ó tún máa tó tọrọ aṣọ lọ́wọ́ mi, ọ̀rẹ́ òṣì. Get out.
Kófó kófó. Kófó kófó. Ọyìí ẹ kófó wo, má jẹ́ kí n purọ́ tán. Dúró tó wọ̀ náà rọ̀, yóò tún wà sexy o. Ó máa wò ká máa dúpẹ́ lọ́wọ́ Shoti Entertainment hàn. Wọ́n ti sọ ẹ́ lónìí o. Kó nìyẹn máa gbà 75,000 naira per month. Ṣé lóòótọ́ sọ fún wo, looking so beautiful, looking so sexy o. Ṣé o dàbí Magire lọ́sẹ̀ o ti dùn jù, má jẹ́ kí n purọ́ tán ẹ̀. Wo irun rẹ̀ rè dúró yìí. Iye ẹ̀dẹ̀ ṣàṣàlù. Dèdè rẹ̀, ah, ah, you looking beautiful o. Ọlọ́run, mo ti kó ẹ̀jẹ̀ jù, mo fọ́rẹ́ o. Mo rún rẹ̀ gidigidigidi kó n gbọ́ sọ̀fọ̀. Mo dáàbò rẹ̀.
Súrájù, ó tún ti pẹ́ délé ni.
Wò, mẹ́bínú, mẹ́bínú, ẹ mọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Àwọn ènìyàn mo ti jí láti bíi 5:30. Kàn bẹ́ẹ̀ sì ń pàrọ̀ ládùúgbò ẹni, ó ti bẹ̀rẹ̀ o, ẹ ṣá wọn, ẹ mú wọn. Kí ni má sọ pé kí n sá ẹ sọ kí ìṣẹ̀lẹ̀ wọn sọ fún àwọn bákà tó ń ti Arsenal run play, inú ti bí mi àti sọ fún owó epo tí wọn. Everywhere the people are shouting fuel scarcity, fuel scarcity. Kọ́lọ́n kò gbẹ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ rẹ̀ yẹn.
Wàá ṣáà rí nǹkan sọ ni. Jọ, kí ló wà níbi ẹnu ẹ yẹn?
Ah, olóṣì bí n tún ta ẹyin.
Ẹ bóyá kò nù. Irọ́ tó pa nìyẹn. Wàá ṣáà rí nǹkan sọ ṣá.
Jọ, àwọn ọ̀gá ń kọjá rè.
Wọ́n ń ṣe meeting lọ́wọ́.
Mo ti bẹ̀rẹ̀ meeting ni. Yé, 7:30. Ìpẹ́dẹ́rẹ́ yẹn, ó yẹ kí n ní meeting yẹn, ó yẹ ká jọ jókòó. Oòrò.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́ ń bẹ̀?
Ẹ, ìyẹn kó máa sọ, ìyẹn kó máa sọ rárá. Kó fọ̀rọ̀ ọ̀la, ṣé ó máa sọ fún èmọ̀ mi dán? Èmi lè jẹ́ sọ fọkọ protocol officer. Ìyẹn ro bẹ́ẹ̀ sọ, ń láìpẹ́ rẹ o.
Jọ, ta ló fi ẹ́ jẹ protocol officer? Ìwọ ordinary messenger.
Ibi ẹni kó jókòó sí. Ibi ẹni kó jókòó kò jẹ́ kó sọ̀rọ̀ kan ajá rè máa láì.
Wọ́n ṣe meeting lọ́wọ́.
What? Wash, wash, wo bí? Wash. Ajá rè máa láì rẹ̀.
Kọ́ṣì lọ.
Ọlọ́run máa wà bẹ́ẹ̀ ni.
Nira, àbí kó máa rìn kiri, ó ṣorí ibi wá lálẹ́.
Ọmọ ẹlẹ́sọ̀, the fruit seller. Ibi orí dání sí lápò. Ayé àgbáyé nana. Orí bá mi bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ o. Kò gbé mi pàdé owó. Kò gbé mi pàdé.
Ara ẹni ìtajà lọ́wọ́ ẹ jàre, ọmọ ẹ̀lẹ́ lélẹ̀ yẹlé wà ń bẹ̀ gan.
Èwo lẹ fẹ́ rà?
Èló ni?
100 naira lèyí tẹ́ mú yẹn o.
Àti lédè.
Èwo lẹ fẹ́ rà? 100 naira ní apple.
Jẹ́ n san 70 naira fi lè yọ.
70 naira kọ́, 100 naira ni.
Mo fẹ́ rajà, mo dẹ̀ fẹ́ ra àwọn náà fún aláìrẹ̀ mọ́ kí ló ṣe.
Báwo lẹ ṣe máa lẹ fẹ́ rà mí?
Ṣé o ní kó dùn ni?
Ẹ fi mí lẹ̀ jàre à.
Tẹ̀mí lè kó lórí náà. Nílẹ̀ Yorùbá wọn kì í fi òṣùkà sórí tí wọ́n ti sọ sílẹ̀ lẹ̀. Kí ló ṣe é? Máa bọ̀ ya, máa bọ̀ báyìí.
Ẹ fi mí lẹ̀ jọ̀ọ́, dà pé ní ìkọ́ra ikọ̀ wá tẹ́lẹ̀ tó sí ìwà ètò.
Mo máa rajà. Òyà máa wọlé, màá mú fẹ́. Ó wà lẹ́tí fẹ́ fi bẹ́ẹ̀ ṣeré. Mo máa rajà lọ́wọ́ ẹ ni. Wọ́n ẹ ti wọ.
Ẹlẹ́sọ̀. Orí.
Mai orange, ina kiran ki, baka ji ne? Yawwa, bari in rike miki. Ka aje min shi a kasa.
Eh?
Ka aje shi. Let me make I drop it down for you. I want to buy. I want buy orange. Ko baka jin Hausa ne? You no hear Hausa fala fala?
Wetin you wan buy?
Nawa nawa wannan? How much sell it?
This one na 100 naira for apple. Banana 500, watermelon 200, 100.
Kana wannan trailer nawa nawa yana zuwa da shi wannan?
Wetin you dey talk? I no dey hear Hausa. Oga, wetin you wan buy?
I go buy, but next time I go take you to Maiduguri, learn Hausa anytime go dey. You know how many trailer I get? Kana wannan trailer nawa nawa yana zuwa da shi wannan? Okay. Fine girl, how much? All.
You wan buy everything, abi?
Kina da leda?
Everything 10,000.
Okay, as you are fine girl, I give you 15,000 naira. Find lale and put it. You put it down. After where you carry another one, come, I'll give you money. Zan baka kuɗi.
No,
Nǹkan tójú èèyàn ò kí ń rí ní ayé.
Wannan yarinya mai kyau, fari haka baya cin suya.
Èèyàn tí ń kiri èso báyìí.
Kai, wannan 'yar Bayarabe ne ko mene? To ka je ka dawo.
You never ready. If you wan buy suya, you go come.
Ka je anjima zan saya, in ka koma zan saya anjima. Kai.
Wọ́n lọ, òun lèèyàn kiri títí títí látàárọ̀ tó ta nǹkan púpọ̀ yìí báyìí. Ah, kí ni mo wá fẹ́ ṣe o? Nígbà téèyàn ṣe gbogbo eléyìí títí títí láì ṣe pé bóyá olúwẹ̀ ò kàwé, èèyàn ka gbogbo ìwé náà tó sí èso lèèyàn fi gbogbo ẹ̀ ta. Ah, Ọlọ́run jẹ́ ká láàánú mi tèmi náà kó rí mi o. Àkútì wáṣẹ́wáṣẹ́ àárí gbogbo àwọn tó ń kàn nájà ń filọ̀kulọ̀ lọ́yàn ni. Mi ṣáà lè máa báyìí báyìí lọ títí. Iṣẹ́ ajé tètè bọ́ sọ́nà, oorun yìí pọ̀, gbogbo àdá àdá.
Ọmọ eléso, the fruit seller.
Ah, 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 Túnráyọ̀, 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 Túnráyọ̀.
Kí ni?
Mo mọ̀ pé kí ni ló máa sọ, ṣé ojú ẹ fọ́ ni? Ṣé mo fọ́ lẹ́dùn àbí mo sọ fọ́ o ta sí mi? Kí ni problem rẹ gan?
Ah, kí ni mo tún ṣe fún ẹ? Ṣé mo domi sí ẹ lára níwájú kọ́ mo domi sí ni?
Dá padà, yẹn ni kó máa sọ. Èmi lè jẹ́ sọ́wọ́ mo mú lọ síbi iṣẹ́, mo mú lọ sọ́wọ́ mo ti dress okay, òwò abúlé mi ọṣẹ sí mi lára. Ṣé wọ́n kọ́ ẹni lè dán? Àbúrò kan bá jí, ṣé orí mi bá fún ẹ nígbàjú? Àbúrò kan o.
Sùrájù, ṣé mo pọ́ tún ti bẹ̀rẹ̀ o? Ó tún ti bẹ̀rẹ̀, ṣọ́rẹ́ o.
Kí ló tún dé? Kí ló fariwo? Kí ló dé? Kí ló fariwo? Òṣìṣẹ́ ìjọba.
Ó dáa, mo ti gbọ́ òun, ẹ káàárọ̀.
Àǹtí mi, ẹ má dá lóhùn, ó kàn wá wàhálà láàárọ̀ kùtùkùtù ni. Mo ń fa bọ́, mo dé domi síwájú, wá ní pé mo domi sóhun lára mi ìdẹ̀dá kọ́kọ́ sáré.
Ẹ jọ máa ẹ wò àkọ́kọ́ níbẹ̀, mo kọ́kọ́ kí wọ́n, ẹ káàárọ̀. Ẹ jọ torí Ọlọ́run, a lè sọ fún àjọ ń gbé ní ẹgbẹ̀gbẹ̀ àbí fèsì fèsì fèsì. Ẹ jọ torí Ọlọ́run, ilé yàtọ̀ sílé o. Èsì rè dúró yẹn o, nọ́dọ̀rùn ẹ mosquito, I dey kill mosquito, ọ̀dọ̀ ẹ̀rùn wa o. Ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ kí ìyàtọ̀ wà ńbẹ̀. Ẹ dẹ̀ lè ṣe kiri, ẹ lè yé mi. Ẹ máa sọ̀rọ̀ ọmọdé kó máa fọ́ àbọ̀ nínú ilé, máa sọ rí landlord rẹ̀ nẹ́bẹ̀ kó sọ fọ́ kó lé ẹ kúrò. Ẹ máa sọ kó máa fọ́ àbọ̀ ẹ̀wọ̀n lọ́ọ̀bì iṣẹ́ náà. Ẹ wò, ẹ wò mi, ó dá mi sí mi lára. Wọ́n sọ fún ọ, mo ti stain already. I have to go back inside and change. Protocol officer èmi wà.
But mi ò rómi lára ẹ̀ náà, omi dà, mi ò rómi kankan lára ẹ bó ṣe wà yẹn.
Ah, ah, ó ti yé mi bẹ́ẹ̀ ṣe máa dá ẹjọ́ rẹ̀ yẹn. Irú ròǹbòrùn ẹ̀ ń ta pọ̀pọ̀, àwọn ta kan ti ń pè wọ́n ń ta pineapple, irú ròǹbòrùn bẹ́ẹ̀ ṣe ń jọ ẹ̀ ń pa ọ̀sán o.
Ajá fọ́.
Ẹ kí n gbéra.
Gbéra.
Kí n gbéra.
Kí ló ṣẹlẹ̀? Àwọn wo ló bá pò? Mo máa ń kìlọ̀ fún ẹ nínú ilé yìí o. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wọ́n rò fọwọ́ nìkan ní yàmúrò Yorùbá ráàpù ni?
Yé.
Omi kẹ̀ lára rẹ̀ dà, omi tó ta sí ẹ lára rẹ̀ báyìí. Kò ẹ́ sọ̀rọ̀ kó fò ṣọ́ra rẹ nínú ilé yìí o. Ṣọ́ra rẹ nínú ilé mẹ́ẹ̀fọ́ sí ọkọ, ṣọ́ra rẹ nínú ilé yìí o. Kọ́ bá kọ́ bẹ́ẹ̀rì rẹ sógun. Kọ́ bá fẹ́ sùn kó mọ́ jí mọ́ nínú ilé. Ṣọ́ra rẹ o. Kó ọjọ́ ọmọdé kó ojú sí mi o. Mẹ́ẹ̀fọ́ sí ẹ ṣọ́ra rẹ o. Kọ́ bá wọ́n ṣọ́ra rẹ nínú ilé.
Olú ìṣàdúrà.
Kọ́ bá wọ́n ṣọ́ra rẹ.
Máa fún ẹni over court.
Níbo?
Èsì ló máa ṣe.
Èmi? Wà fún mi over court.
Èsì ló máa lọ. Mo ti lọ o.
Àwọn.
Ọmọ eléso, the fruit seller.
I want apple and then just all of the fruit. Èló ni apple yín?
₦100 ní apple, pineapple 200, watermelon 200.
Oh, okay, good. Can you give me apple, then combination of all of those fruits?
Orí ló ń sọ̀rọ̀, kò gbé mi pàdé owó.
You could add some oranges to it.
Kò gbé mi pàdé ire. Yàrá yàrá yàrá. Orí ló ń gbá láwòrán kò ní. Da, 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 da. Help me find joy in my soul. And help me find love in my heart. Hey, fruit seller. Ọmọ eléso.
Sorry. Okay, so èló ni all of it?
4,000, sir.
Òun ni sir. But sir, ṣé fẹ́ tún ta ni?
No, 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 no. I'm just a fan of fruit. More like fruits. Then do me a favor. Can you bring this stuff to my office anytime I need it?
Tọ́fíìsì yóò bá ti jìnnà, mo lè bá yín kó wá.
I'm just gonna give you my card so that you could actually check. So you could bring some for me in another 2 days.
Ọ́fíìsì yóò jìnnà, mo máa bá yín kó wá.
All right then. Go take care.
All right, ẹ ṣé sir.
Find joy in my heart. Help me find peace in my soul. 'Cause I found love in someone's eyes.
Àǹtí mi, ṣé o pé èèyàn kan ṣo ló wá rajà yìí ṣá? ₦4,000 ni mo pa.
Èèyàn kan ṣoṣo?
Ọkùnrin kan òun ló rajà náà.
Irọ́ ni o. Ah, irú eré làwọn máa rí kẹ́ ẹ̀.
Àmín.
Tí ìṣe pé ọjọ́ kan tá a máa ta ₦200 láàrin wákàtí 2, láàrin wákàtí 3. Ah, ọkùnrin náà máa ṣe o, ebi ò máa ní pa kẹ́ ẹ̀.
Ẹ wo ọkùnrin yẹn lówó gan, tẹ́ bá ní mọ́tò ńlá tó gbé wá. Nígbà ìlọ parks, wọ́n wá ní pé kí n máa bá àwọn máa gbé ọjà wá sọ́fíìsì wọn every time. Ibẹ̀ yẹn lọ́fíìsì wọn wà. Wọ́n ní kí n máa gbé wá every Thursday, màá máa gbawó ní Tuesday.
Ó ní kó máa gbọ́jà every Thursday. Àwa máa ta èso fún àrèso sórí. Tí n bá ti lọ sọ́jà, tí n bá ti dé báyìí, ọjà tiẹ̀ ni màá kọ́kọ́ máa yọ. Ah, irú bẹ́ẹ̀ yẹn gangan la fẹ́. Ó wá tajà míì.
Mi ì ta nǹkan kan o.
Ah, ó ṣe. Wọn ò tí wàá gbọ́gẹ̀dẹ̀ yìí látàárọ̀.
Wọn ò tí ì wá.
Oh my God, ó yẹ kó ti wá gbé e.
I really love your ways and love your smile. I run to you. Ọmọ ẹlẹ́sọ̀.
Ló ṣì lọmọ Rámọ́tà yìí. Fake lipstick ló tà fún mi. Gbogbo ẹnu dàbí ẹ̀jẹ̀ báyìí. That's to be fine.
Sẹ́kẹ̀.
Kí lẹ fẹ́?
Ẹ bá mi sọ fún accountant pé máa padà wá, tá bá ti dé kó pè mí.
Okay.
Ẹ káàsán, àǹtí.
Ẹ káàsán. Kí lẹ fẹ́, ta lẹ ń béèrè?
MD ni mo béèrè.
Wọn ò sí nílé. Ṣé l'appointment pẹ̀lú wọn ni?
Rárá, wọ́n fún mi ní nọ́mbà wọn pé kí n pè wọ́n nígbà tí bá fẹ́ wá. Wọ́n máa ń ra fruit lọ́wọ́ wọn ni wọ́n wá ní pé kí n bá wọn gbé fruit wá sọ́fíìsì. Torí ẹ̀ ni mo ṣe wá.
Ètò lẹ́yìn tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé síbẹ̀ yẹn tí ò bá ní stain ilẹ̀ níbẹ̀ yẹn.
Kò lè stain ẹ̀.
Àwọn bye bye.
Ẹ jọ Túnráyọ̀, jọ kéṣe wàá ṣe níbẹ̀ ẹ tí wàá dógùn lẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ bẹ́ẹ̀ jọ kọ́ wàá ṣe jáde.
Ó gbé èso wá ni.
Èso.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá mi gba owó mi lẹ̀, màá padà wá gbà lọ́jọ́ Tuesday.
Túnráyọ̀, o ti mọ̀nà bẹ́ẹ̀ wọ́n ti ju ebe rẹ bó ṣe ń lọ́rẹ̀ yéṣu ọ̀nà rẹ̀ béèrè náà ọmọ rẹ̀ ìlàbí ọmọ abọ́ rẹ̀ mo ti gbọ́ ọmọ abúlé ṣòwò ń bà jọ kọ́ wàá ṣe jáde.
Ìwọ mọ̀ rí tẹ́lẹ̀.
Mo mọ̀ dáadáa, adúgbò náà ọmọ bala bala ń ṣe bala bala bala. Mo mọ̀ dáadáa, èyí ní ṣe kọ̀ọ̀kan náàárọ̀ náà sàn náà kò tí yí ayé wọn máa pariwo ẹ̀rọ sàn ó dùn ó wọn yín o, ẹ̀gbọ́n mi rè mí ta o, ẹ̀dùn ó dùn o ẹnì ẹ̀ṣẹ̀ wọn láìkí kan ní láti Monday to Sunday. Iṣẹ́ àṣẹwó tó ti ẹ̀gbọ́n rẹ̀ ọ̀nla ọ̀nla èsùn wọn lè la, èsùn wọn lè la ọ̀la ọ̀la kọ̀wé ọ̀la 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 kíni gan jọ kó sọ fún wa ṣe jáde.
Èso ló gbé wá.
Ó gbé fúrúùtù wá lẹ́sìn náà.
Ọ̀gá.
MD ààrẹ má jẹ́ kí MD gba àgbà kó na yé mi, má jẹ́ kọ́ mọ́ o, má jẹ́ kí MD sọ fún ọ má mú ọsàn yẹn o, àmú mọ́ràn ṣe ààrẹ ohun tẹ̀tẹ̀ gbọ́n fẹ́ apá, má jẹ́ kí MD, má jẹ́ kó mú ọsàn yẹn, ìwọ rí kó mú ọsàn yẹn, ìwọ lè mú tó sọ fún wọn náà fún jọ.
Ìwọ ló máa mú ọsàn tó máa fi kú.
Ẹjọ́ kan ní àfimọ́ fura.
Sùràjù, èmi ò ní pẹ́. Tó bá jẹ́ káwọn workers tó kọ́ gbọ́ nǹkan tó ń sọ, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Mo ti gbọ́. Bá fún mi máa jẹ, máa gbàṣẹ kí n máa gbé.
Bàbá ọ̀gá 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 ó rántí Jònà nínú ìyá nínú ẹja bàbá ló ní
Excuse me. Hello. Yeah.
Ṣé mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Báwo ni tí?
Mo wà.
Ìgbà tó wọnú ọ́fíìsì lẹ́ẹ̀kan ẹ̀, mo busy ni. Ta ló wá rí?
MD ni mo béèrè.
Báwo ni wọ́n ṣe jẹ́ sí MD?
Mo máa ń ta fruit ni, mo bá wọn gbé fruit wá.
Oh, ah, that's good. Mo lè fi opportunity yẹn rẹ nǹkan sáré bẹ́ẹ̀ sọ̀rọ̀ díẹ̀.
Kí lẹ fẹ́ bá mi sọ?
Ah, ah, ọ̀rọ̀ tí kì í ṣọ̀rọ̀ tó le náà.
Kò gbé mi pàdé ire.
Ẹ́, kí ló lọ ṣe ń bẹ̀?
Èmi ò mọ̀, ó dà pé bẹ́ẹ̀ ló ti ń ṣiṣẹ́ o.
Ẹ́ẹ̀, abájọ tí gapá ẹ̀ fi pọ̀, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́.
Àmọ́ àǹtí, tẹ́ bá rí ọ́fíìsì yẹn, hey, ọ́fíìsì yẹn fine. Ibẹ̀ yẹn fine gan-an. Ah, èmi máa gbé fruit lọ́bẹ̀ léraléra o.
Ah, ó ní gbé fruit lọ síbo? Wàá gbé fruit lọ bẹ̀. Ah, àwọn gan á ra fruit. Wọ́n bá tún ta nǹkan tó ju fruit lọ, á tún ta fún wọn. Ibi tó yẹ kó tó bá gbé fruit lọ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ń fún ẹ lówó. Ó wà ní ta fruit síbẹ̀. Owó tèmi ńkọ́?
Àǹtí, ẹ wo, wọ́n ní pé kí n padà wá gbowó, mi ò bá ọ̀gá yẹn lé, so mo kàn gbé fruit yẹn lẹ̀ ní má padà lọ gbowó.
Àmì ò kí máa like àwọn eré báyìí o mọ̀, èmi ò like ẹ o. Ah, èmi ò like ẹ. Ah, ọ́fíìsì wọn ìbá fine kójú ọ̀run lọ, èmi ò kó yẹn jẹ, owó ni kọ́ fà wá.
Wọ́n ti ní kí n padà wá gba owó, máa gba owó, wọ́n máa fún mi.
I don't really know what I'm gonna be, but I just don't wanna form I wanna be. Torí èyí mo ṣe.
Wait, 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 wait. Jẹ́ kí n sọ̀rọ̀ sí desk mi.
Wait. Kí ló ń sáré lọ ṣe náà? Kí ló ń ṣe ẹ́?
Ó risk, ó risk.
Farabalẹ̀ díẹ̀. Kò sí nǹkan tó wà risk bí.
Mọ̀ kí mi ò lè fi desk mi lẹ̀.
Wà wà wà, ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe ni, kí ló ń ṣe ẹ́ náà?
Baby, máa rí ẹjọ́ Saturday.
My soul, 'cause I found love in someone's eyes. Ọmọ ẹlẹ́sọ̀. Really love.
Yes, ìgbà wo lẹ wọlé? Ẹ̀ka.
Ẹ jọ, MD nǹkan.
Mo nígbà wo lẹ wọlé?
Kò tí ì pẹ́ tí mo wọlé. Ìgbà tí mi ò bá yàn kankan bíbá, mo fi ní pé kí n jókòó sí bíbá.
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi ń sìn wípé mi ò mọṣẹ́ mi bí iṣẹ́.
Mo rárá, mi sọ bẹ́ẹ̀.
Mo qualify fún post ẹ̀ ń wo yìí ní BSc ni mo ní. Kí lẹ fẹ́?
Ní pé kí wọ́n á béèrè bóyá wọ́n fún yín ní owó nǹkan tí mo gbé.
Wọn ò sí nílé, má ti sọ̀rọ̀ jìnnà.
Kí ẹ bá mi gbowó mi sílẹ̀.
Àní wọn ò fowó ránṣẹ́ sí mi. Wọn ò sí nílé. Ah! Wọ́n ti bí àrùn ìdí ọmọ ní.
Jọ ẹ secretary, àwọn kọ̀ǹpútà àwọn sọ̀fọ̀ máa kó wa tó ń di laptop rí ọ̀gá sọ̀fọ̀ máa kó wọ́n ti kó dé dán.
Wọn ìkódé and Mr. Wilson làwọn fẹ́ rí ẹ lọ́fíìsì àwọn.
Mr. Wilson padà ní oúnjẹ rẹ o ti láì kó máa sọfọ o máa rán níyàn níṣẹ́ oríṣi káàdì o máa rán ni ẹni ìdí sọfọ olóńbọ níbi iṣẹ́ ṣé lè ra common card ₦500 mo máa rán mi náà sàwọn dẹ́mọ̀ sọfọ lift ram gúngòkè. Jọ àkọ́kọ́ bí ẹbí ń pa mí dídì gan fẹ́ lájẹun tẹ̀mí kọ́kọ́ lájẹun náà kí ẹ dìde sọfọ.
Jẹun ju eégún bàrà.
Mo ti gbọ́ dídí yẹn ló kó máa sọ jáde.
Àǹtí, kílẹ̀ ń dúró ṣe? Mo lẹ́ǹdí ò sí nílé.
Tún Ayọ̀, ìgbà wo ló dé?
Kò tí ì pẹ́ tí mo dé.
Ok, jọ jẹ́ sáré rẹ̀ jọ.
Hey. Ọ́fíìsì ọ̀gá, kí ló fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ náà?
Kí ni kọ́ fún ẹ?
Mi ì fẹ́ nǹkan kan, mo fẹ́ máa lọ torí mi ì fẹ́ pẹ́.
Ok, tó bá sọ pé ó fẹ́ nǹkan kan, ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ the last time, kí ni o rò sí?
Kò sí nǹkan kan tí mo fẹ́ rò ń bẹ̀, mi ò ṣe. Relationship kan ni problem mi ń sìn.
Ládùúgbò ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, ojú yìí sọ fún mi pé o ò ṣe.
Ẹ wo, mi ò ṣe. Mi lè fẹ́ yín.
Wojú mi dáadáa o, I'm the general manager of this company. I mean, try and give me an answer now. Jọ.
Mo ní mi ò ṣe, ṣé dandan wà ń bẹ̀ ni? Ẹ wo, ẹ fi mí lẹ̀, mo lọ lé mi.
Orí, I don't really know what you plan for me. I don't really know what I'm gonna be. But I just don't wanna form I wanna be. Torí èyí mo ṣe tẹpá mọ́ṣẹ́ o. Àbẹ̀lẹ̀ bíbí orí dání sílẹ̀ ń gbé o. But help me find joy in my heart. Help me find peace in my soul.
'Cause I found love in someone's eyes. Ọmọ ẹlẹ́sọ̀.
Hi. Kí lẹ wá wá sọ́fíìsì wa?
Mo wá gbowó fruit tí mo gbé wá ni.
Fruits?
Mo gbé fruit wá sí ibà ní last week. Owó ẹ̀ ni mo wá gbà.
Ní last week?
Lọ́jọ́ Friday.
Wọ́n sọ anything fún mi now.
Receptionist ni mo gbé fún.
Ah, Kòfó. And she didn't say anything.
Wọ́n ní ẹ̀sìn lé.
That's not so nice. Please come. Come. Ah.
Bátìrì máa ma ṣe ọ̀kan change aluminium rẹ̀.
Battery àbí? Ìgbà wo ni màá gbé lẹ́yìn sìn tó bá mi lọ?
Lágbára náà rọ̀lá.
Ah, welcome, sir.
Welcome, sir.
Welcome, sir.
Welcome, sir. Good morning, sir.
Sir.
Yes, sir.
Good. Lady sọ pé òun gbá àwọn fruit wá fún mi ní last week and none of you told me about it. What happened?
Mo gbàgbé ni, sir.
O gbàgbé?
Mo gbàgbé ni.
Are you serious?
Yes, sir. Mo gbàgbé ni.
But òun sọ fún mi pé o sọ fóun pé o sọ fún mi, ẹ fi jíṣẹ́.
Bóyá mistake ni.
Will you shut your mouth?
Sorry, sir.
I am so disappointed in you, Kofo.
I'm sorry, sir.
Now listen and listen good. Anytime tó bá ti gbé anything wá fún mi, make sure you get in touch with me with immediate effect.
All right.
Is that clear?
Okay, sir. Okay, sir.
Kí ló mú wọ́n tó ń gbọ́n?
Ẹ má bínú sir. I'm on sick bed before kó tó sọ fún mo kúrò ní hospital yẹn ní general hospital ní Ìkòròdú, kó tó sọ fún BRT gbé mi dé ìkíní wọn jámílẹ̀ ní my truth mo across the bridge káwọn káyì kan ìmú mi wọn ìmú mi kan jù mí sínú mọ́tò kan bẹ̀rẹ̀ sí béèrè question yìí sì tọ́sí orúkọ mi wọn jù mí sínú mọ́tò òjò kẹ́ ti pa mi tẹ́lẹ̀ mo wá nu mọ́tò bẹ̀rẹ̀ sí sọ fún ẹjọ́ mẹ́bìnú àmọ́ artist makeup artist mi wọ́n gbà mí wọ̀ kí n bẹ̀rẹ̀ sí pé Jídé Kòsọ̀kọ̀ nọ́mbà ẹ̀ switch off wọ́n pè Rita Kòsọ̀kọ̀ switch off mo á jẹ́ kan pé brother mi rè súnmọ́ mi dáadáa yẹn Saheed Balógun kọ́ yẹn pé yẹn kí yẹn sọ fún wa makeup artist mi wá artist makeup mi wá kọ́ yẹn sọ fún kọ́ fi mi lẹ̀ ní má débi má ti ṣiṣẹ́ ojú rẹ̀ pa mi débẹ̀ dédé sọ́ọ̀sì mi rún dédé kanfàsì mi rún kọ́ yẹn bẹ̀rẹ̀ sí mi tẹ́ ayé fresh na káàkiri yẹn lọ́dọ̀ wọn sotí entertainment mo sọ fún mi márùn kẹ sọ fún kán sọ fún mi la tún ilé ìwẹ̀wẹ̀ mo wọ́ bedroom mo àtẹ̀yẹ fresh na sára yẹn rò ìṣẹ̀lẹ̀ sàmẹ́ bínú sá kí mi sì kìtì before.
You take care of yourself.
Yes, sir.
Please come with me.
Ọ̀gá ti padà mú ọsàn bọ́ọ̀gá sí wọ́n ṣe jẹ́ wọ́n ṣe ríra wọn ọ̀gá ti mú ọsàn wọ́n ti mú ọsàn ti jẹ́ kó mú ọsàn mi dé sọ mo kìlọ̀ títí kí má jẹ́ kó mú ọsàn wọ́n ti mú ọsàn àgbàgbọ́ ti dé kọ́ńpìnì ẹni o. Kí ni kọ́.
Àjàlá ta lónìí ìwọ náà kọ́ ni ará àdúgbò yìí náà kọ́ ni.
Bó ṣe jẹ́ ará àdúgbò mi mo kìlọ̀ sọ kó má jẹ́ kó mú ọsàn ó yẹ mú ọsàn títí gbà má jẹ́ ká pàdé owó rò mú tẹ́lẹ̀ lè ṣe.
Èmi lọmọ yẹn ń ṣe báyìí fún wa padà wá ibẹ̀ wá bá mi bọ̀ wá mọ̀ pé mo yí lórí gan ṣe báyìí fún mi.
Wọ́n ní bẹ́ẹ̀ ò ṣiṣẹ́ láyé ẹ̀dá kò lè rówó náà. Oníṣẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀lẹ ṣàsùn fálálá. Yàtọ̀ sí káyọ̀ǹda ọ̀lẹ ò ṣe yá lówó béèyàn yá lówó ọmọ ọ̀lẹ kò lè rówó san. Ọmọ yín bọ̀ égbè ẹ ṣe nọ́mà kí ló ń bọ̀ ọmọ yín bọ̀. Àní wọ́n lọ́mọdún mélòó ni mí tí mo ti ń lówó lọ́wọ́. Àwọn lọ́mọdún mélòó ni mí o tí mo ti ní láríṣẹ́. Ẹgbọ́n kí ló kọjá orí mi pẹ̀lú ìgò mi náà ẹ fọjọ́ orí sílẹ̀ ìjọsìn nọ́mbà ẹgbẹ́ ọmọ yín bọ̀.
Frayo.
GM.
Frayo.
Well done, sir.
Ṣé o máa gba tí mo dúró síbí báyìí?
Ẹ kò pẹ́ tẹ́ ẹ dé sí náà sir.
Ìwọ ti kọrin lọ, ó ti sùn lọ. Ìwọ sọ wípé pẹ́ tí mi dé bí báyìí. Now, Suraju dà?
Ìgbà tó ti wọnú ọgbà yìí sir kò tí jáde o.
Suraju ò tí jáde. Ṣé Suraju máa wà nù ilé? Lèmi máa máa béèrè Suraju lọ́wọ́ ẹ̀. Which means pé òun sùn gbà tí Suraju jáde lọ.
Àtọ́ sir, I didn't sleep yo.
Sórí àwọn ẹjọ́ ẹ ti dọ́dọ̀ mi tipẹ́. Mo kàn ń wò ó pé kó má dàbí pé kí n ṣàkèyàn. Ṣùgbọ́n màá jẹ́ kó yé ẹ́ ń sìn pé ẹni tí ò bá fẹ́ràn ṣẹ́ ó ní bó ṣe máa ń ṣe.
Irọ́ sir o.
No, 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 no. Nígbà tó bá lọ jókòó lé pé wọ́n á gba báǹdì fún ẹ, wọ́n náà dolórin.
Serious sir, I'm not see, I'm just seriously, the music just came out, that's how I'm listening to it sir. I'm sorry sir. Sorry sir.
Kò fo wo mo fẹ́ kí jẹ́ ká sáré wọnú ọ́fíìsì mi ká sáré ṣe quick one within 5 minutes a máa ti ṣe tán a máa jáde nsìn.
Ìwọ àti ta ni?
Ṣé torí pé mo kàn ń wọ̀ ẹ́ láti jọ́ ẹ̀, mo kàn decide láti máa sọ̀rọ̀? Ọdẹ ló pe mí ni.
Kí ló ń ṣe ẹ́? Báwo ló ṣe ń bí strange lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Kí ló ń ṣe ẹ́ náà?
Ọmọ tó máa ń gbé fruit wá yẹn tó mú lọ ní ọ́fíìsì ìjọ yẹn, òun ni kó lọ pé kó lọ bá. Mi ò fẹ́ mọ́.
Kò fo, ó fọ́ ni o. Honestly speaking, kò sí nǹkan láàrin àtọmọ yẹn o. At all, kò sí anything.
Ẹ jọ magazine wọn sọfọ Ọlámídé YBN sọfọ òun ṣe ra mọ́tò kan pè ní Benz Street 40 oníbẹ̀dán.
Ìwé tó ń wá òsì ń bẹ gbéwò ilé ẹjọ́.
Ọ yagi ìyẹn lérí question wọn ti kúrò nọdọ kìíní wọn ọjà mi dẹ sọfọ wọn jà.
Ṣùrájù, Má da pépà yẹn rú.
Yàgbọ́n. Èsì ní magazine bí.
Kò sí ń bẹ̀.
Ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀ wájú mi. Kòfó, nǹkan tí mo ń try sọ fẹ́ ni pé ọmọ yẹn kọ́ ni kí n bó òun wá ṣe ni. Àwọn ìtẹ̀fẹ́ bá wáṣẹ́ níbi iṣẹ́ ọ̀rẹ́ mi as office assistant. Nothing at all. Kò sí nǹkan kan láàrin mi àtọmọ yẹn.
Tó bá tiẹ̀ ń tọ̀yàn, ṣé yẹ kó máa tàn mí ni láì ṣe ìyá ọpẹ́? Mo ní mi ò fẹ́ mọ́.
Rọra máa sọ, àwọn yóò lè lọ kọjá náà fẹ́ gọ́gọ́ wọn tá à ń sọ ni.
Mi ò fẹ́ mọ́. Iṣẹ́ tó ní kálukú wá ṣe ń bí báyìí, òun ni kó mójútó.
Right. Màá wá táyì máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi ṣùgbọ́n right.
Mi ò mọ̀ nǹkan tó yẹ kí n fẹ́ ó rí bí ẹrù olè ní tí mo kàn manage lásán.
Yes. Èmi tẹ́ ẹ wá wá ni ò wá sínú ẹ̀ ẹ́. Ah, má worry. Ẹ ṣé ọkọ mi, ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, God bless you ẹ́. Kò dẹ̀ bá mi kí mummy àti daddy dáadáa.
Màá jíṣẹ́ fún
Ah, ó dẹ̀ yẹ kí n fi nǹkan ránṣẹ́ sí mummy àti daddy o. Ah, má bọ̀ wá gbèsò fún wọn.
Ẹ má worry ma.
Wá gbèsò fún wọn.
Ẹ má ṣe ìyọnu ma.
Àǹtí mi, má worry.
Yes, ma.
O ṣé ọkọ mi. O ṣé. Ah, fóònù ọwọ́ ẹ̀ yìí dẹ̀ fine o.
Oh, okay, ẹ like ẹ.
Ah, mo like ẹ, white tí ẹ ní.
Màá rẹ ẹyọ kan fún yín then.
Ah, o ṣé ọkọ mi, o ṣé.
Yes, ma.
Ah, ní blue o.
Ah, ó ní blue.
Ẹ blue ẹ̀ dà.
Ẹ like blue.
Bẹ́ẹ̀ ni.
All right.
O ti bá gbàrin dáadáa.
Màá fi ránṣẹ́ sí yín, màá ní kó fi jíṣẹ́ fún yín.
Jẹ́ kí ṣájà wà ń bẹ̀ o. Follow come ni mo fẹ́. O ṣé o, ó dá ọkọ mi. Má jẹ́ ó pẹ́ jù bẹ́ẹ̀ yẹn o. O ṣé ọkọ mi, blue blue o. Má gbà kó tó wọlé òrùn mú o.
Your sister is so lively and funny.
Báńtí mi ṣe rí nìyẹn, bí wàá wọn ṣe rí nìyẹn, wọ́n ká.
She is nice, I can see that. Okay, anyway, let me rush. Tí n bá parí meeting on the island, I'll just give you a call. Maybe you come to the house. That's much later at night, though.
Okay, no problem. All right then.
All right, then be good.
Okay. All right then.
Ọ̀rẹ́ mi ò mí ni.
Ṣé mo tún fẹ́ máa parọ́ fún ẹ ni?
Ẹ̀ẹ́n, ó wá ara oríṣiríṣi kan yẹn náà ló ń bá kó.
Ó ra báàgì oríṣiríṣi. Ẹ̀hẹ́n náà.
So sọ̀rọ̀ ẹ̀dí gbèrú dání fọmọ kan ta. Jọba ọlọmọ yẹn ṣe rí, ṣọmọ yẹn ṣó dáa jù mí lọ ni, ṣó fine jù mí lọ ni?
Ọmọ eléso kan, èso lọmọ yẹn ń tà.
Ọmọ eléso? Ṣé mo kọ́ tó wá ṣẹlẹ̀? Ọ̀la ló yẹ kí n kó ònú ilé bọ̀ tí mi ní lọ ní ọ̀la yẹn. Nǹkan tí mo máa ṣe fún, ó máa gbà.
Ó dé má pa ẹ̀. Ọkùnrin pọ̀ ń ta mẹ́.
Jọ ṣọmọ yẹn ṣó ga síwájú nàbí kí ló tó mi orí mi ń dàrú.
Ọgbẹ́ mi pàdé ire. Yàrá yẹ àkàyà. Orí ló ń bá láwòrán kò ní. Da, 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 da. Help me find joy.
Hello. Kí ló ṣì ń jókòó ṣe?
Wọ́n ní pé kí n dúró dè wọ́n tí n bá ti bá wọn.
Bó mo sọ pé kò sí ilé náà, kí ló ṣì ń dúró fún? Ó ti wà nígbà yẹn sá tó 1 hour tó ti wà ń bíbà, kí ló ṣì ń dúró fún?
Màá dúró.
Wá máa lọ.
Wọ́n ní pé kí n dúró dè wọ́n tí n bá ti rí àwọn.
Ṣé mo jẹ̀yàn tó gentle lójú ẹ̀? Mo ní kó wá máa lọ.
Bí a kì í pè wọ́n lórí fóònù.
Bọ́lá ló ta ni? Gbé fóònù sílẹ̀ gbogbo, ó yá gbọ́ báyìí. Mo lajú mi sí kí tó díjú mi sìn kí tó là kó ti bọ́ síta. Ah. Mo ń bá ẹ sọ̀rọ̀. Mo ń bá ẹ sọ̀rọ̀ láti ṣe jẹ́jẹ́jẹ́ sísìn. Oh God. Ó sì jókòó síbẹ̀. Ah. Ó yá, ìta. Ìta. Mo ń bọ̀ sí dídé dídé. Ah. Ẹgbàá mi lè máa gbọ̀n pa síbẹ̀ nìṣá.
Kò sí wàhálà. All right, thank you. Yeah, bye.
Kúnlé, má bínú sí mi. Take it easy.
Kí n take it easy? Ṣé o gbádùn ṣá?
Jẹ́ kí n explain.
I don't need your explanation. There is nothing you want to explain. I just want you out of my office. Jáde kúrò lọ́fíìsì mi.
Kúnlé, ṣé èṣù ni?
Èṣù ni? Yeah, èṣù yẹn náà ni mo ṣe fẹ́ rí ẹ náà. Get out.
Má bínú jọ̀ọ́, má bínú.
Get out. Get out, get out, get out. I want to see you now. What nonsense?
Sir.
Ọjọ́ kíjọ́ tí Lady Ìrètí yẹn bá tún wá sí ọ́fíìsì, tí ẹ bá jẹ́ kó wọlé, ó máa kàn dín nínú yọ̀. Is that clear?
Yes.
And tell all the security whatever. If you try it, you're fired.
Ah, sorry, sir. Sorry. Sorry.
This is gonna spoil today for me.
Ah, kófó kófó. Bílẹ̀ tí a.
Zùrájú ẹ.
Wọ́n náà wo dressing.
Àtẹ yìí le.
Àká máa ṣọ́ra ń polish rẹ̀.
Báwo ni Alpha? Mo ti ń pe nọ́mbà ẹ̀ látẹ̀ẹ̀kan, switch off ló wà.
Ẹ o má bẹ bínú jáde nọ́dọ̀ ẹni nínú àná ẹ̀ náà dídí náà yọ̀n kọ́ mu náà lọ tí dè sàn òjò rọ̀ mu tí ẹ bẹ̀rẹ̀ sí ń pé power hold wọ́n tí ó di light ẹ̀ ní nínú ìṣẹ̀lẹ̀, but mo ti ń charge rẹ̀ náà náà o ti wá charge, o ti wá charge, o ti wá 67%, kò í full 100% o máa wà.
Àdàkù tètè lọ charge o, torí ọ̀gá tí ń try nọ́mbà wọ́n dẹ̀ lè fẹ́ pè é.
Ẹ jọ má fẹ́ sọ̀rọ̀ kan rẹ̀ ẹ kàn tí ń pè mú désàlẹ̀ náà, àwọn security wọ́n máa jẹ́ kí ìyàwó madam wọ́n máa jẹ́ kó wọlé.
Ó dàbí pé ọ̀gá àtìyàwó wọn ń jà o, nítorí pé last week táǹtì yẹn wá, ọ̀gá sọ fún mi báyìí pé tó bá ti wá next time kí n má jẹ́ kó wọlé mọ́.
Ẹ ah, ara náà ń fún mi, ara náà ń fún mi gidi gan. Ẹ kí lè kó jọ má ṣe ẹ̀pọ̀ ọkàn mi, má jẹ́ kó ṣe ẹran ọkàn mo dẹ́ mo sọ fún ọ, máa ṣe kiri, máa sún ẹnu ẹ̀sán rere o máa wọlé náà fàlà sit MD wá sit wọn down as a secretary to kìíní tí mo sọ wọ́n tún ní close marking sọ́dọ̀ wọn jẹ́ kó mọ̀ sọ fọ ẹ jọ as an interview because o ti ṣe subjection rẹ̀ sọ fọ kí ìṣẹ̀lẹ̀ gangan kí fa ìjà láàrin àwọn méjèèjì.
Ṣé wàá help mi?
Nọ́nà èsì, nọ́nà èsì máa fi bèrè náwó ọ̀gá ṣé wo bó.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
MD mo bèrè.
Wọn ò sí nílé, wọn ò sí nílé.
Wọ́n sì ń lé, wọ́n ti jáde.
Bọ̀tọ̀ wọn lọ sọ fún mi pé wọ́n wà lọ́fíìsì.
Àní wọn ò sí nílé.
Bóyá kí n pè wọ́n lórí fóònù.
Ah, ẹ má pè wọ́n. Mo ṣèrántí sìn pọ́n láwọn wà nílé.
Ẹ wọ́n ti dé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lájẹ breakfast, wọ́n lájẹ breakfast nìkan, wọ́n ti dé.
Ẹ lè wọlé o. Wọ́n dé.
Jọ ẹ secretary, jọ ìṣàlàyé ọkàn mi. Ṣé ẹ máa jẹ sọ́fọ̀ torí ọmọ rẹ̀ dàbí iran fún mi lẹ́nu Ìjẹ̀bú yìí rẹ̀ dáadáa rẹ̀ dàbí iran fún mi kó kọ́ni kọ́ni mi kó sínú kọ́tà? Ṣé òun lè da ohun tó ti ayé ọ̀gá rú kọ́gà mi sọ́fọ̀ ojoojúmọ́ kọ́ máa kó fútù àbí kọ́ máa kó fútù rè?
Ọlọ́run ló mú ọ. Ọmọbìnrin kan tó dàbí ó ṣe Ṣàngó yìí.
Ẹ mo ṣáà ń wo sọ́fọ̀ bó níyàn ṣe máa rí bó ṣe Ṣàngó kàn dẹ́ bó ṣe Ṣàngó, Ṣàngó dé ọkọ yá o, Ṣàngó dé ọkọ jẹ́ tó ń dà bó ṣe Ṣàngó.
Hi. How you doing? Please sit down. Thank you. Sit down. Please sit down. So, you don't mean it? You are a graduate of business management?
Yes, sir.
Wow. So, kí ló wá ń ṣe pẹ̀lú sister tẹ́ ń ta fruit?
Mi ò rí iṣẹ́ gidi ṣe ni, sir. Òun ni mo fi feel pé kí n máa manage lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Àwọn iṣẹ́ tí mo dẹ̀ ti ń rí látijọ́ yìí, bí kán náà máa san ₦15,000 fún mi. Mo wá feel pé kí kúkú máa ta fruit pending ìgbà tí màá fi rí iṣẹ́ gidi ṣe.
Oh, wow.
Mi ì dẹ̀ mind tẹ́yin náà bá lè fún mi níṣẹ́ níbí báyìí.
Kí ni ìwọ mọ̀ tá à ń ṣe níbí báyìí? Do you know about our job?
Yes, sir.
Really?
Mo mọ̀ pé company wà into entertainment. Wọ́n ń ṣe advertising, then business management, PR related jobs. Ẹ dẹ̀ máa ń ṣe TV and radio programs náà.
This is so good. That means pé o ti ń fojú sílẹ̀ ní gbogbo ìgbà tó máa ń wá bí nìyẹn. You are very smart. I like that. Okay, don't worry. I would see what I can do about the whole issue. Then I will get back to you.
Thank you, sir.
So, èló ló kówó fruit ẹ?
So, 2,000 naira.
2,000? Okay, I'll ask the receptionist to give it to you.
Alórin Pàṣọ náà fẹ́ gbọ́ everybody ṣe dúró wọ́n wá ó yàrá àbí náà fẹ́ gbọ́ everybody ṣe dúró gègé òun làbíà. Ẹ jẹ́ gbọ́ Kúnlé Làbákà bẹ́gà náà pé bí ìwọ tó bá bọ̀ wá látẹ̀kọ́ mi o, tó bá fẹ́ wò Èkó Làbákà wà kàn bẹ́gà lábí ẹ sọ fún ọ. Wà á pẹ́ níbẹ̀ Pàṣọ ọlọ́pàá Làbákà màlàbí olóyè ọba bẹ́ẹ̀ bá kàn géètì o, ẹ wojú àwa là ń bẹ́ẹ̀ níbẹ̀ ọlọ́ba ẹ̀ka kẹ́ ẹ sọ fún ọ làbàkà ẹ sọ fún ọ ìwọ tó ń bọ̀ láti Èkó bẹ́ẹ̀ ga gbà ṣe.
Frayo.
Ah, GM. GM.
Ṣé o máa gbàtà tí wà lẹ́nu géètì yẹn?
I'm very sorry, sir. GM, I'm very sorry, sir. Ọ̀gá is ọ̀gá, I follow the ọ̀gá order o.
Ọ̀dà pé kí ni?
Wọ́n ní pé táǹtì Ìrètí bá fẹ́ wọnú géètì kí má yẹ kán wọlé. Irú ọkàn mi ni pé àǹtí Ìrètí ló ń kan géètì látàrí.
Ṣé Ìrètí máa ti kanlẹ̀kùn kò tí ní padà látẹ̀kan? Frayo.
GM.
Frayo.
GM.
No, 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 no problem. No problem.
Seriously, GM, It's not my intention o. I follow the order o. Ah, ẹni tí ó dẹ̀ like mi tẹ́lẹ̀ iṣẹ́ tó bọ́. GM, it's not my intention o.
Okay. Wow. Wow. This is a good research work.
Shall I like it, sir?
Oh, wow. This is quite impressive. I wasn't expecting this on a more serious note, but I like it. Okay, don't worry. You have actually convinced me to an extent, so my one conscious, okay?
Thank you very much, sir.
You're welcome, buddy.
Sir, you sent for me, sir.
Yeah. Mo pápá ni wọ́n ń parade ara ẹ̀ káàkiri as one protocol officer in this company. That you're this, you're that. What's the meaning of that? Iléeṣẹ́ tó ń yí tó bá tún yí ọ̀run tí mo bá gbá ẹ lójú, orí ẹ̀ máa papọ̀ mọ́ bí tó ń yí sí yẹn ni. Are you sure you're fine? You want me to remind you who you are in this company? You are nothing but a mere errand boy. Ọjọ́ tí n bá tún gbọ́ tó parade ara ẹ as one special officer in this company, ó máa continue, you will be sacked.
Sir, please, I want to say something. I don't know if I can have a private conversation with you, sir.
What silly conversation? It is not your fault. We pay you good salary, ló ṣe rówó ra ring at a good wristwatch and all that. Ìyẹn ló ń gún ẹ àbí? Ló ṣe ń parade ara ẹ as one special officer.
But sir, I thought fundamental human right is a privilege enjoyed by the citizen. I have my right to say whatever I want to say, sir. If you tell your visitor to excuse us, sir.
You are mad. You are a very stupid old man. You're asking me to send my guests out of my office because you need to talk to me?
Sir, àwọn tí ń jára wọ mi, wọ́n mọ̀ mí ládùúgbò, ayé àwọ̀dẹ ti pọ̀ káàkiri àdúgbò, wọ́n ti ń jára wọ mi ẹlẹ́ẹ̀kejì.
Ìràwọ̀ ẹ ti já. Can you imagine this is what I go through on a daily basis?
Sir, maybe with time you'll learn.
Him? Learn?
And then understand why you employed him here in the first place and his job too.
Ha! Ọmọ náà sàn, èso English nẹnu rẹ̀, èsì problem, ọ̀gá mo fọ ẹ méjèèjì ẹ máa bọ́ ọ lọ. Èsì problem.
I want you out of my office. Leave my side this minute. Get out!
Mo ti gbọ́ sá, àmọ́ ìrántí o, ọsàn fífún ẹ mú tẹ́lẹ̀, but náà yẹn ti jẹ epo, yẹn ti jẹ elépo mọ́, èsì problem. Ṣé rí irun ọkọ nílé wa lẹ̀ má dálẹ̀, ọwọ́ lọ́sọ̀gbọ́n ìní dálẹ̀, mọ́ adé máa 12 k tí wọ́n máa rọ́sàn ra o. Ìwọ ó dàdúgbò kó ra bọ́ ni o. Àmọ́ pàdé ara ẹ̀ ládùúgbò ojú ẹ̀mẹ́ta tẹ́lẹ̀ lọ lórí ayé mi yẹra yẹra ń bọ̀ ni.
I'm sorry, sir.
No, no, no. It's okay. Seriously, I'm impressed with this research work, so I'm just gonna get back to you. Okay? God bless you.
Torí sọ fún àjọ ń ṣeré àjọ ń gbé ládùúgbò ọkàn ṣo ẹ lè bọ́ ọmọ rẹ táyé rẹ máa bọ̀ jẹ́ ju ọmọ burúkú. Ẹ ra.
Kí ló dé tá ni?
Ẹ bọ̀ síta níbẹ̀. Túráyọ̀ mi kò bọ́ síta níbẹ̀.
Kí ló ń ṣe é? Ṣe fẹ́ jálẹ̀kùn wa ni?
Èmi fẹ́ jálẹ̀kùn. You better keep your mouth shut. Ṣé o jẹ́ kí n sọ kí n bá lè gbé ìbò mi ṣe la ń rí pẹ̀lú pẹ̀lú àwọn ọmọ ké.
Ẹ má bọ̀ síta mọ̀ sọ fẹ́ bọ́ má bọ̀ ta.
You can never learn.
Ẹ jẹ́ kí n mo sọ fọ English ló sọ lọ́dọ̀ gàrí yẹn, I can never learn.
You are stupid.
Yeah.
You are just an ordinary errand boy.
Èmi errand boy wo jẹ́ kí mo sọ fọ èmi protocol officer. I'm a worker of kìnìún kan ṣe níbẹ̀ Stoti Entertainment ló máa ṣe. I'm a learning English. I learn, I get out of here. Mo learning.
Ẹ̀yin wo?
Kí n dá padà.
Ọmọ mi ṣe báyìí, àbúrò mi ṣe báyìí.
Ẹ máa fọ ọnu wọn náà yà bẹ́ẹ̀ ṣe fọ ọwọ́ tọ̀dọ̀ ẹ mo ṣe tóbi ẹ wọ́n ti máa fọ ọwọ́ yìí.
Ẹ̀yẹ kọ́kọ́ rí kan ó ní kò yé wọn, kò dẹ̀ yé wọn, yóò yé wọn lọ́la. Èèyàn kan tún kọrin kan, ó ní àwa lẹni tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́. Yẹ́sìkẹ́ Jacob, Jacob jọmọ tí yóò sì máa gbà fún títí láéláé ayé àìnípẹ̀kun. Àṣẹ àṣẹ.
Ẹ wo bó ṣe ń lọ kó sì lọ olórí ẹ má sọ àwọn arọ́dọ̀ Waspa Record wọ́n ti sáìnì ẹni ẹ làwọn ìnádọ̀ Waspa Record òun rè o. Ìpè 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 o, Ọlọ́run ló pè Súràjù, ó sì rán Súrà níṣẹ́. Ó pè Súrà wípé kó lọ ṣe protocol o. Ìpè tọ́lọ́run pè Súrà ìbá tí dùn mọ́ yín èmi dùn mọ́ ẹnà kan tó sọ fún Ọlọ́run lè pè mí.
Olórin kan tún kọrin kan, àbúrò mi. Ó ní after the reggae play the blues, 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 make you do as I do, I do, I enjoy yourself baby boo, boo, ẹja ọyẹ pẹpẹpẹpẹ shake am, pẹpẹpẹpẹ pẹpẹpẹ ọyà shake am, shake am, inside, shake am, shake am, shake am, ìgbẹ́dẹ ikọ̀ ikẹ̀ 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 ọ̀rọ̀ kẹ̀.
Ó ti yé mi, ẹ tilẹ̀kùn mọ́ rí, ẹ tilẹ̀kùn mọ́ rí, bọ́tí fẹ́ jẹ́ kẹ́rì aláìsàn ọkọ̀ sọ́fọ́. I no dey denge denge, I no dey post. My baby give me bisiki, I want the sugar. Things you do me, ẹni dúró, things you do me.
Ọmọ ẹlẹ́sọ̀, the fruit seller.
Kófó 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 rọlà jọ jọ má máa béèrè ọ̀rọ̀ kan náà rẹ̀ àkọ́kọ́ níbẹ̀ jọ báwo dẹ̀ ni ọ̀rọ̀ ìwọ tó ti fi sálà wa?
Kí ló mean?
Má sọ fọ kí ló mí, èmi ṣèmi jẹ́ Yorùbá dán. Má sọ fọ kí ló mí rèmi jẹ́ ẹ̀tàn tí ó dédé ẹni rẹ̀ wà ní ọ́fíìsì àmọ́ bó ṣe ń lọ o, àmọ́ bó ṣe ń lọ sọ fọ mi sálà wà lá ṣe kó tó tún sọ fọ tírénì gba àrùn ẹ̀ kọjá bẹ́ẹ̀ sọ fọ kí ló mí, àmọ́ bó ṣe ń lọ kó sọ̀rọ̀ jáde.
Ọ̀rọ̀ òṣì wo ló ń bá mi sọ?
Ẹ́ yẹnu rẹ sẹ́kẹ́ kó fọwọ́ la ìwọ́n sọ fọ ọ̀rọ̀ òṣì ló ń bá mi sọ wo àmọ́ bó ṣe ń lọ ọ́fíìsì o. Àkọ́kọ́ níbẹ̀ bí mísàlà wà bó ṣe ṣe kiri bó ṣe fọ́ ẹnu rẹ dídé níra àmọ́ bó ṣe ń lọ o, wọ́n gbá ẹnu ọ̀tún, wọ́n gbá ẹnu sí o, àdúrà mi sọ fọ kórè píríọ̀dù lásán rẹ̀ ó má ṣe o.
Fọ́ mi lẹ́nu.
Wọ́n ti fọ́ ẹnu kódà ṣé orí sílíńdà rẹ wọ́n gbọ̀n tututu ṣé òun funfun balawo ṣé òun mọ ẹgbọ̀n òwú ṣé òun mọ́ sọ fọ òwú òfu yẹn náwọ́ dẹ́rẹ́ ònìyàn máa mú kó má fi tọ̀nà òun funfun lẹ́ o ọmọ rẹ kò ní ọ̀ lo ọṣẹ fọyín bó àwọn yìnyín máa funfun wọ́n tó fún ọ dídẹ kan nínú ẹ̀ tán.
Fọ́ sílíńdà mi.
Ẹ.
Kí ló mean? Nǹkan tó ń sọ ò yé mi.
Èyí ẹ jẹ́ kí n já ẹ̀ tán. N sọ fún àkọ́kọ́ wọn fọ́ ẹnu sọmọ kan fọ́ ẹnu ènìyàn afúfú kan tún mùsùlùmí kan fọ́ kó fúfú la òbí tẹ̀gbọ̀n òwú ẹlẹ́kẹta gangan rẹ̀ bá yẹ òun kí n já ẹ̀ tán sórí wọ́n tó ti mi sálà wà wọ́n ti mi gbé irun sunun kan wọ́n ti mú rẹ wọ́n mú rẹ náà tún mú sùn wọ́n náà mi ṣe e never come, e don come, wọ́n ti ṣe dídí nẹ̀tàn rẹ.
Orí ẹ ti bàjẹ́. Ìwọ alábíàrùn bíi omi pọ̀ mọ́ yìí. Èmi ló fẹ́ máa fi kọ́rọ̀ sọ.
O ṣé o, o ṣé o, kò sọ fún èmi alábíàmọ́ alábíàrún bí tó mi pọ̀ mọ́ ọ̀dọ̀ ẹni wọn tí mi ṣe pọ̀ mọ́ o, kó lọ sí jẹ́ gbogbo wà bọ́ níbẹ̀ o, kó dé Jẹ̀bú Òde wà bọ́ níbẹ̀ o, kó dé Ìlísàn lọ́dọ̀ ẹni ọmọ olùkóso ọmọ ọba fún bí ọmọ ẹgbẹ́ yìí rọba ọmọ ṣe pọ̀ mọ́ pọ̀ mọ́ Ìjẹ̀bú rẹ̀ ṣe kiri ó wà very strong, very strong and reliable.
Bọ́ta lọ́fíìsì mi.
Ó ti wọ ẹnu dédé rẹ̀ ti wá jẹ.
Ó ṣì kò bọ́ta jàre.
Wọ́n ó dàbí bọ́tà ló ń fẹ́ ìwé àti ṣẹ́rẹ́ ní tìrọ̀bà.
Mo ní kò bọ́ta.
Bí ni bọ́tà ayé ọ́fíìsì ẹ̀ lè lọ ibi rò máa gbé lọ.
Ó rò bí yóò lè nà mí. Ó rò bí yóò lè nà mí. Ọlọ́bìnrin ní Mushin.
Okay. Open it. Just hold on to it that way, okay? Yes. I called this meeting to introduce the new person in our midst to every one of you. Of course, àwọn èèyàn kankan kankan ti máa ń rí. Here is Miss Tunrayo Babalola, and then she is going to be the new managing director of this company. The truth is, I know that she's competent and she can actually deliver. Okay, so for a short while, I will have to step down.
But I still remain the CEO of this company. Okay, so I will allow every one of you to please introduce yourself one after the other to your new managing director. Thank you.
My name is Mr. Lawal Jamiu. I'm the general manager of this company.
My name is Bale Sabe, the marketing manager of this company.
My name is Oladimeji Anenuga, the account manager of this company.
My name is Frank Olayinka. I'm the PR of this company.
Yes, please.
Ah, sorry. My name is Kofa Peloko, secretary.
Introduce yourself.
Orúkọ mi rí Suraju Ọmọbọnúọlá. I'm the protocol errand boy of this company.
Take away the protocol. Just call yourself what you are.
I'm the errand boy of this company, Fruity Entertainment.
Okay, I'll just allow the new managing director to say one or two words.
Good morning, everyone.
Good morning.
My name is Miss Turayo Babalola. I am very glad and happy to be in your midst today. I would say that I am not going to disappoint you and I'll keep up to expectation. Thank you.
All right then, good. Okay.
Ah, abala ni mò ń là ní. Ṣé mi ò ti kó bára mi báyìí? Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tó máa ń sọ wípé ẹ̀dá ò láròpin. Túnráyọ̀ ní fruit, ó wá di Túnráyọ̀ MD. Wọ́n dẹ̀ bá mi jó ẹnu yìí ní kékeré o, èmi ni mi ò gbọ́ àfìgbà tí mo fẹ́ nu yìí kó bára mi.
Ẹjọ́ àkọ́kọ́ níbẹ̀ má jẹ́ kí n purọ́ tán kò fò ṣé mo sọ fọ ṣé tèmi ti bá mi báyìí nítorí sọ fọ mo ti fẹ́ nu balẹ̀ jẹ́ jìnnà ẹ́ Túnráyọ̀ rẹ̀ jẹ́ sọ fún ṣáàjọ máa mi ta àwọn mi já ọ̀tá ohun sára ẹni Ọlọ́run tí mo nfa ìwà láti ṣẹlẹ̀ o. Àkọ́kọ́ níbẹ̀ bí mo ti mọ̀ sọ fọ ẹ oníyàn máa ń fi ojú dẹ́ bíbẹ́ bíbẹ́ gan ti mọ̀ nítorí sọ fọ àkọ́kọ́ kó wo ìwájú kó wo ẹ̀yìn wá ní sọ fọ kọ́ ni pé ẹ jùmọ̀ kan ní búrẹ́dì ìwọ náà wo ohun Túnráyọ̀ ní fútù dédé wọn, they are just too clever, everything change to their clomi ní kúrọ̀ ah Ọlọ́run.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Jọ mo ti kọ́kọ́ wò mí wáyé sọ fọ tọ̀dọ̀ tèmi ti bá mi wọ́n ti mi ṣe mi láti bẹ̀rẹ̀ nítorí sọ fọ Túnráyọ̀ ẹ̀ sorry MD kàkà ó má ṣáàkì mi láṣìí nítorí sọ fún mo ti sọ̀rọ̀ sí i ah Túnráyọ̀ ní fútù.
Bóyá ni kò ní sáàkì mi náà báyìí o.
Ẹ díẹ̀ ojú ẹ̀yìn ò kọ́ lẹ́rọ tí iṣẹ́ ní ti dùn.
Wàhálà ti dé o, Suraju, wàhálà ti dé.
Ṣé sinmi àbí sára méjèèjì?
Ọ̀rọ̀ ti gbẹ̀yìn yọ.
Wàhálà ti ṣẹlẹ̀ sinmi bí ti báwo?
Kì í ṣe ọ̀tá lè máa sùn bíbá.
Ẹ jí ẹ mẹja ẹ tọ́ mẹja ẹ tọ́ nítorí sọ fún obìnrin rẹ wà
wò rí kì í ṣe ọ̀tá lè máa sùn.
Ibi orí dání sí lápá.
Ah, guy, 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 wait. Please make sure you do a good job for me because that frame a fẹ́ gbé fún new MD ni. Ó dẹ̀ láti jẹ́ fantastic frame tí kò common rárá. That's the reason why tí wọ́n ṣe fi mí sí in charge. Please. You get? Alright. Má worry, tó bá gbé dé tí mi bá sí ara, máa fi lẹ́tà sílẹ̀ so that wàá lè gbé wọlé. Alright then, thank you. Fayo, guy kan máa gbé frame wa, tó bá ti gbé dé, màá fún ẹ ní lẹ́tà so that wàá fún tó bá dé.
Nice one, bro. See, I have been wasting my money to go to cinema. I love mainframe film. You see, in Nigeria.
No, what are you saying? Are you mad or something? I'm talking about frame tí wọ́n fi máa ń design, you are talking about film. Báwo ló ṣe jọra wọn? Kí ló tó bá ṣe báyìí ná?
Seriously, pardon me, I'm seriously, pardon me, I'm just serious, I'm kidding. Pardon me. Irú ọkàn mi ni pé mainframe fẹ́ wá shoot film bí ọ̀hún fẹ́ wá shoot.
You are mad. Bá ṣe máa sọ ọ̀rọ̀ tó máa sọ àdá.
Guy, no dey buy me follow by like that o. Me and you no be say I dey work o. No be I dey house, I no follow me talk like that o.
I don't really know what you plan for me.
Yeah, it's fine like this, man.
It's fine. You can leave it. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ká wá rìn ní ká wá bẹ̀yìn fún bí gbogbo wa ṣe máa ń treat yín nípa tẹ̀ ṣe máa ń gbé fruit wá fún former MD.
Èso ní ṣe fúrúùtù èso.
Èso. Mo wá fẹ́ kẹ́ dáríjì mi nítorí pé Ọmọdé ò kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́.
It's okay, ìyẹn ti kọjá.
Ẹ wò mà, èmi náà mọ̀ pé mo ti ṣẹ̀yìn mà. Ṣé ẹ dẹ̀ wo iṣẹ́ àwọn ọkùnrin nìyẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ forgive me, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́.
Mr. Lawal, it's alright. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátá ló yé mi. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èmi náà fún ara mi kọ́ mo gbéra mi dé bíbá ilé ni. Mo ti dáríjì yín.
Ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́, tọ́dọ̀ mi rè ṣe kókó ní bẹ́ẹ̀ tó sọ fún mi gangan lórí ẹlẹ́ṣẹ̀. Ẹ dáríjì mi dédé àṣìṣe mi pátá, dédé gara tọ́ kí gara ṣe kí ni má mi gara sí ẹ ní ẹ̀gbọ́n ẹ̀ ta èso náà. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, mọ̀ sọ fún mo sì má rí ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ẹ wò bá ẹ bẹ ṣe mi sọ̀rọ̀ náà, anything ẹ bá máa ṣe kiri, ẹ ràn mí, èmi ẹ ra bọ̀ anything, kẹ́ ẹ má ra fùtù o, kẹ́ ẹ má ra anything, ẹ kàn ràn mí. Ó dáa, ẹ jọ̀ọ́, ẹ kọ test mi, ẹ ràn mí lọ sí Leadway Assurance Company nípọ̀nrí, máa débẹ̀, mí ní gbé cab, mí ní gbé ọ̀kadà, mi máa lọ, máa dé, kójò máa rọ̀ kó máa rọ̀nà, máa lọ o. Errand boy capital, yes, má máa jẹun, ẹ jọ̀ọ́.
It's okay. Don't worry about it. Mr. Suraju.
Ìyá, ẹ yọ kúrò, ẹ yọ Mr. Ẹ sọ pé.
Okay, at this point, I'd like to make something clear. I need àti mọ àwọn tó ń ṣiṣẹ́ nínú company yìí àti àwọn tó ń ṣiṣẹ́. We need to make do with some things and actually let some people go because I don't think there's room for ghost workers anymore. So we'll be dropping some people off and at the same time picking new staff. So henceforth, I would like Mr. Suraju.
Ah! Ẹ má sọ àkìmí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ àkìmí, ẹ jọ̀ọ́.
I would like Mr. Suraju to now be addressed as an office assistant and not an errand boy.
Office assistant. Ẹ ṣé ma.
Àǹtí Motúnráyọ̀,
ẹ ṣé ma. Sẹ́kẹ̀ náà ṣe wà wọ́n
Is there anything you want to talk about?
No, I'm okay, ma.
Ẹ ṣé o, àfi office assistant.
Please, I would like you to get me a full list of everyone that works here and their positions. Thank you very much. You can leave.
Thank you very much, ma.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Oh, no, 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 you can stand up.
Ẹ lè máa lọ.
No.
Ẹ kú ẹ nídìí o, as office assistant, kú ẹ nídìí, kú ẹ fẹ́ kí ló ẹ ṣe.
I know, I'm fine. I'm okay.
I'm sure it's fine by you. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ watermelon, fruit àbí apple àbí anything, bó ṣe pineapple dédé náà, ẹ jẹ́ kí n lára wa.
Oh, in that case, you can get me an apple.
Apple? Ah, màá lára yẹn wá, máa gbówó nọ́dọ̀ accountant mi.
Ọmọ ẹlẹ́sọ̀, the fruit seller. Ibi orí dání sí lápò. Ayé ọ̀gá yẹn. Orí bá mi bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Kò gbé mi pàdé owó. Kò gbé mi pàdé ire. Yàrá yẹ àkàrà. Orí ló ń bá láwòrán kò ní. Da, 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 da. Help me find joy in my soul. And help me find